Assalamu alaikum wa rahmatulahi barakatu. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ni kankan wa. A sì kí gbogbo àwa olóòótọ́ èèyàn, kò ń ṣe mùsùlùmí, kò ń ṣe Kìrìsìtẹ́nì, èmi jẹ́ mùsùlùmí, èmi sì jẹ́ Kìrìsìtẹ́nì, tó jẹ́ olóòótọ́ èèyàn tí wọ́n ń tẹ̀lé òdodo, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín. Kódà mo rí nínú bàbá wa kan tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n wá ṣàlàyé àwọn nǹkan kan fún mi, àwa jọ sọ̀rọ̀. Ah, bàbá yẹn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn, tí kì í bá ń ṣe pé wọ́n ní àwọn fẹ́ tọ́jú identity wọn. Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n ní alábòsí ni most tí wọ́n ń support àwọn tí wọ́n ń dìtẹ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Wọ́n ní reason tí wọ́n fi pè wọ́n lálábòsí ni pé Kàbísanra ó post iṣẹ́ kan, a sì rí ẹnìkankan kó sọ̀rọ̀ lé lórí. So definitely wọ́n gbogbo wọn mọ ohun tó ń ṣe nìyẹn. Èmi wá ní iṣẹ́ wo mo post o náà, wá fi iṣẹ́ yẹn wọ̀n mí, ẹ jẹ́ n post iṣẹ́ yẹn.
Bàbá lọ́ba ní kàtúntì rojọ́ jáde. Bẹ́ẹ̀ ni o, kò bá ti rojọ́ jáde, tá a bá jọ àdéhùn lábájá àjọ tẹ̀lé àdéhùn ni, kò ní rí báyìí o. Àìtẹ̀lé àdéhùn náà ni mo jẹ́ kí bàbá lọ́ba ní kàkọ́ ya nǹkan mímọ́ yín lọ́wọ́ o. Àdéhùn wa nígbà náà ni pé tẹ́ ẹ bá ti gorí àpèrè, gbogbo tó bá ṣe tó ń dààmú wa l'Ógbómọ̀ṣọ́ lẹ́yìn ẹ̀jú rẹ o. Ńlá wa fi ṣe sùúrù gbogbo táìmù yẹn o. A fẹ́ jáde, kì í sí pé a fẹ́ jáde o, a yọlé o, kì í sì pa sá sẹ́yìn o. Ṣùgbọ́n torí pé kílò ọmọ gba dàrú mọ́ yín lórí, kí wọ́n wà pé ah, wọ́n dàlú mọ́ kábíyèsí lórí, kí wọ́n bá jẹ́ bànújẹ́ ọkàn fún yín, tẹ́ ẹ sọ fún wa pé ah, ẹ ní sùúrù, ẹ̀rí ń bẹ lórí gbogbo nǹkan tí mo sọ yìí, pé ká lọ ṣe sùúrù, ká lọ àti ká mọ́ sáà ní sùúrù kí kábíyèsí ọmọ ti gòpa yẹn. Tí kò bá sì kábíyèsí bá ti dé bẹ̀rẹ̀ láti bàbá rẹ̀ àgò, wọn ò lè jẹ́rìí sọ́dọ̀ tí mo sọ yìí. Táwọn kan náà ti fún wa sùúrù, fún wa sùúrù pé tí kábíyèsí bá ti dé, wọ́n yẹn gbogbo tó wà lẹ́yìn. A ní sùúrù, kábíyèsí dé. Ìgbà tí ó tún yá, ó tún bẹ̀rẹ̀ sí mọ ẹbẹ̀ wáyé lóde ní sùúrù, ní sùúrù kí bá kábíyèsí fi pọ̀ pa, kábíyèsí gbọ̀pá, kábíyèsí gbọ̀pá tán, àtúnwá fẹ́ mọ̀ ti sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ọlọ́pàá olórí burúkú wo nù.
Ṣẹ́yìn náà ti rí iṣẹ́ yìí now? Bàbá yẹn wá ń sọ̀rọ̀ lé lórí pé àdéhùn wo gangan ni Lọ́baníkà àti igun kábíyèsí, àdéhùn wo gangan ló wà láàárín wọn tó yẹ kí àwọn èèyàn ó jáde kí wọ́n béèrè? Ààrẹ ní sọ̀rọ̀ lé lórí. Ṣe bí ọ̀rọ̀ yìí ló bí ohun tí wọ́n fi ń sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ rọ́ba fín? Nígbà tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ̀rọ̀ yìí lọ́jọ́ kìíní àná wípé àwọn gbọ́ tí Lọ́baníkà sọ wípé àdéhùn kan wà láàárín ẹ̀yin àti kábíyèsí pé ẹ máa bá wọn yọ ìmọ̀ọ́mù tán bá dórí oyè, pé wá ní ìsìn ẹ wá ní kán lọ sí tán bá mọ̀ pa ṣe òótọ́ àwọn tó ṣe pa, ẹ wá ní kán wọn lọ sí kóòtù, kán wọn lọ sí police station, police station òṣìwò, ọ̀dọ̀ ọlọ́pàá òṣìwò àbí? Ok, ẹ tẹ̀ jáwọ́ fídíò ìmọ̀ọ́mù.
Kábíyèsí, ọ̀rọ̀ kan mo send ẹ̀ sí, tẹ́ ẹ bá gbàgbé. Mo sọ pé kábíyèsí, mo gbọ́ kinní kan, ṣùgbọ́n mi ò rò pé ó lè rí bẹ́ẹ̀. Mo wá send ẹ̀ sí yín. Ẹ pè mí, mi ì bínú, mo tún wá wádọ̀ yín. Mo á sọ fún yín pé kábíyèsí, ọ̀rọ̀ yìí tí mo send sí yín, mi ì rò pé ó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ pè àwọn tó ń sọ bẹ́ẹ̀ kan má wí bẹ́ẹ̀ mọ́ o. Kí lọ̀rọ̀ náà? Taofiki Suberu lọ́ba níkà. Kábíyèsí, ẹ gbọ́ dáadáa, mo mọ̀ọ́mọ̀ dáko ẹni kẹ́ má bàa wò pé àbí ta ni. Ṣe é rí, èmi ò sì dáko ẹ̀ rí, torí pé ẹni tí ò bá nítumọ̀ púpọ̀ nínú ayé, èèyàn ò kí ń fún ní pàtàkì. Ṣùgbọ́n nítorí pé mo fẹ́ kí kábíyèsí mọ ẹni tí mò ń sọ, kábíyèsí, arákùnrin yìí ó sọ wípé ẹ bá àwọn ṣe àdéhùn kẹ́ ẹ tó dórí oyè pé tẹ́ ẹ bá jọba, ẹ bá wọn yọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́.
Jẹ́ kí bàbá lọ́ba ní kàkọ́ ya nǹkan mímọ́ yín lọ́wọ́ o. Àdéhùn wa nígbà náà ni pé tẹ́ ẹ bá ti gorí àpèrè, gbogbo tó bá ṣe tó ń dààmú wa l'Ógbómọ̀ṣọ́ lẹ́yìn ẹ̀jú rẹ o. Ńlá wa fi ṣe sùúrù gbogbo táìmù yẹn o. A fẹ́ jáde, kì í sí pé a fẹ́ jáde o, a yọlé o, kì í sì pa sá sẹ́yìn o. Ṣùgbọ́n torí pé kílò ọmọ gba dàrú mọ́ yín lórí, kí wọ́n wà pé ah, wọ́n dàlú mọ́ kábíyèsí lórí, kí wọ́n bá jẹ́ bànújẹ́ ọkàn fún yín, tẹ́ ẹ sọ fún wa pé ah, ẹ ní sùúrù, ẹ̀rí ń bẹ lórí gbogbo nǹkan tí mo sọ yìí, pé ká lọ ṣe sùúrù, ká lọ àti ká mọ́ sáà ní sùúrù kí kábíyèsí ọmọ ti gòpa yẹn. Tí kò bá sì kábíyèsí bá ti dé bẹ̀rẹ̀ láti bàbá rẹ̀ àgò, wọn ò lè jẹ́rìí sọ́dọ̀ tí mo sọ yìí. Táwọn kan náà ti fún wa sùúrù, fún wa sùúrù pé tí kábíyèsí bá ti dé, wọ́n yẹn gbogbo tó wà lẹ́yìn.
A ní sùúrù, kábíyèsí dé. Ìgbà tí ó tún yá, ó tún bẹ̀rẹ̀ sí mọ bẹ̀ wáyé lóde ní sùúrù, ní sùúrù, kí bá kábíyèsí fi pọ̀ pa. Kábíyèsí gbọ̀pá, kábíyèsí gbọ̀pá tán, àtúnwá fẹ́ mọ̀ tí sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá olórí burúkú wo nù?
Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Lẹ́yìn yẹn, ó ní gbà tẹ́ ẹ dọba tán, ẹ tún sọ fáwọn pé kẹ́ ẹ jẹ́ káwọn gba ọ̀pá àṣẹ. Tẹ́ ẹ bá ti gbọ̀pá àṣẹ, ẹ yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ó sọ bẹ́ẹ̀. Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Kábíyèsí, arákùnrin sọ pé ẹ wá gbọ̀pá àṣẹ tán, ẹni ká máa lọ sọ́dọ̀ commissioner police, ká máa lọ ọ̀dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá ò ṣìwọ́ nìyẹn. Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Ẹ gbọ́, ẹ gbọ́. Ah, ṣé lóòótọ́ làdéhùn wà láàrin yẹn, kábíyèsí, pẹ́ yọ lè mọ́mú? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yìí, ẹni yìí fẹ́ kó bá yín ni? Tó dẹ́mi mọ̀ pé ẹ lè sọ bẹ́ẹ̀, kábíyèsí. Àmọ́ ló ń wórówóró. Ṣé ẹ kú mọ̀ pé jọ́tán fẹ́ mú ilé ọtí wọ́n ti mú? Bóyá ńgbà tó yó tán náà ló wí bẹ́ẹ̀, àmọ́. Kábíyèsí, bí ọ̀bá wá rí bẹ́ẹ̀, jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ̀ ládéhùn pẹ̀lẹ́ nìkankan, torí pé ìṣesí yín, àwọn èèyàn rò pé àdéhùn tẹ ẹ nílẹ̀ fẹ́ pé pẹ̀lọ́kùnrin yẹn.
Kábíyèsí ọmọ ti gbọ̀pá yẹn tí kò bá sì kábíyèsí bá ti dé bẹ̀rẹ̀ láti bàbá rẹ̀ àgò, wọn lè jẹ́rìí sọ́dọ̀ tí mo sọ yìí. Táwọn Ghana ti fún wa sùúrù, fún wa sùúrù pé tí kábíyèsí bá ti dé, wọ́n yẹn dùgbò tó wà lẹ́yìn. A ní sùúrù, kábíyèsí dé. Ìgbà tí ó tún yá, ó tún bẹ̀rẹ̀ sí mọ bẹ̀ wáyé lóde ní sùúrù, ní sùúrù, kí bá kábíyèsí fi pọ̀ pa. Kábíyèsí gbọ̀pá, kábíyèsí gbọ̀pá tán, àtúnwá fẹ́ mọ̀ tí sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá olórí burúkú wo nù?
Ògbómọ̀ṣọ́ ń gbà náà. Ẹ wá wo fídíò mọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ wò ó sí fídíò eléyìí. Ẹ jọ, kí ni ìmọ̀ọ́mù fi rí ọba fín láàárín fídíò méjèèjì? Ṣé ohun tí mọ́ọ̀mù rí kọ́ ni wọ́n fi sọ̀rọ̀? Now, gbogbo yín wá ń jáde, ẹ wá ń pa irọ́, ẹ wá ń gọ sẹ́yìn àbòsí. Àmọ́ ohun túnú mi fi dùn ní pé ẹ rí i pé nígbà tí bàbá Bẹ́sẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀, ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà àwọn èèyàn ń fún wọn lésì pé ó bá ń jọmọ ẹ̀jẹ̀ ẹ̀já gbọ́.
Ìdílé mẹ́fà ni wọ́n ń jẹ l'Ógbómọ̀ṣọ́. Ìdílé Ayílára ni wọ́n lọ́kàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ àwọn tó jẹ́ àgbààgbà nínú ìdílé náà, wọ́n bá ní pé tọ̀ ẹ táwọn fà sílẹ̀ sẹ́ aláwọ̀ gbàgbọ́ máa wọn ni.
Kí ló dé? Kí ló ṣe wọ́n gbà tí wọ́n bí wá? Ó sórí ibú ni. Ìyá jẹ wọ́n, ìyá jẹ wọ́n láyé, ìyá jẹ wọ́n lọ́run. Olè ni wọ́n. Ọ̀rẹ́ o.
Àwọn sọ pé àwọn dúró lórí ní.
Ẹ rí i pé àwọn èèyàn fún wọn lésì ń bẹ̀ wípé ṣé wọ́n dì í lójú ńgbà náà ní tẹ́ fi sọ pé kì í ṣe ọmọlé nísìn, àwọn ò ní í gbà o. Ẹ rí i pé wọ́n sọ bẹ́ẹ̀. So ń túmọ̀ sí wípé àbòsí ni ẹ fi ń ṣe. Ẹ tó yẹ wá yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn míì tẹ́ ẹ ń comment aburú lórí ọ̀rọ̀ Kàbísanra àbí lórí ọ̀rọ̀ àwa tá a support Ìmáàmù Ògbómọ̀ṣọ́, most especially wọ́n pe woman kan ní Bọ́lá Tító, bó tiẹ̀ jẹ́ pé mo ti block rẹ̀, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èpè náà wọ́n kàn máa ṣẹ́, wọn ò ní knowledge láti wò ó pé kí ló ṣẹlẹ̀ gangan, kí làwọn ènìyàn sọ̀rọ̀ lé lórí. Kẹ́ẹ̀tẹ̀ tó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ lọ wo gbogbo fídíò wọn tá a ti ṣe, kí là ń sọ̀rọ̀ lé lórí gangan. Now, ẹ tú gbogbo yín tún wá gbọ́ ọ̀rọ̀ eléyìí, ẹ tún wá gbọ́ lágbọ́gbọ́ tínú ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ Yáyá Gàmbàrí.
Madam, ẹ jẹ́ máa bínú torí tọ́lọ́. Mo fi àsìkò yìí náà, mo fi tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Mo fi àsìkò yìí náà, mo fi tọrọ àforíjì lọ́wọ́ wọn. Àwọn pé mo ti sọ lẹ́ẹ̀kan pé nǹkan tí bí mo ṣe wà yìí, mo ní mo rí so ìyìn bẹ̀rù, ìyìn lè bẹ̀rù àti sọ anything. Ní fọ̀dì nígbà tọ́rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo wà, but afa kan tó ń pè ní Sùbẹ́sùbẹ́, record wọn gan wà lórí fóònù mi. Àwọn ni wọ́n pè mí Sùbẹ́sùbẹ́. Sùbẹ́sùbẹ́ mo máa ń àwọn ni wọ́n pè mí nígbà yẹn. Mo dẹ̀ fall sọ́wọ́ wọn, mo fall sọ́wọ́ wọn torí gbogbo àtọ́ fi sọ̀rọ̀ yẹn, wọ́n fi Kùránì búra, wọ́n fi gbogbo nǹkan búra, wọ́n ṣe gbogbo ẹ̀.
Lórí ogun ológun, Ọlọ́run bá yóò jẹ́ kó gbèrú rẹ̀ náà kó ẹ̀yìn náà. Bó ṣe fi àwọn ìdílé yìí ní ọkàn balẹ̀, tó sì fi ìlú Ògbómọ̀ṣọ́ náà láyà balẹ̀ báyìí, ìfàyàbalẹ̀ irú èyí tó ṣe sílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá yóò jẹ́ kó lè ṣe sínú náà.
Mo dẹ̀ fall sọ̀rọ̀ wọn.
Tó mo fi àsìkò yìí náà tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kó jọ̀ọ́ torí Ọlọ́run kí wọ́n ṣe àforíjì fún mi. Kó
Ṣáwa náà ti gbọ́n tí Yahya Gàmbàrí sọ. Ó ní ṣùbẹ́ṣùbẹ́ ló pe òun pé kóun ó bá òun bú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ, ẹ̀yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo wà, but afáà kan tó ń pè ní Sùbẹ́sùbẹ́, record wọn gan wà lórí fóònù mi. Àwọn ni wọ́n pè mí. Sùbẹ́sùbẹ́, Sùbẹ́sùbẹ́, mo máa ń àwọn ni wọ́n pè mí nígbà yẹn. Mo dẹ̀ fall sọ́wọ́ wọn.
Ó tún wá ń fi Kùránì, ó fi ń búra pé nítorí ẹ̀ lòun ṣe fall sí Ṣùbẹ́rù Taofiki Lọ́baníkà lọ́wọ́. Now, gbogbo yóò ẹ wá káwọ́ lé, ẹ wá ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí fídíò yẹn. Táwa lálábòsí inú gbogbo wa? Ta la láṣejù? Ta ló ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú? Ẹjọ́ ẹjọ́ gbogbo, ok, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà, pé tó jẹ́ amòfin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ wa, ta ló ń dà lóru gangan? Ṣé àwa igun ìmọ̀ọ́mù ni, àbí àwọn igun Lọ́baníkà, àbí àwọn igun kábíyèsí, àbáwọn tí wọ́n tẹ̀lé kábíyèsí? Àwọn wo ló ń dà lóru gangan? Ẹ jẹ́ àjọ bira wa léèrè. Lọ́baníkà yìí náà ló sọ wípé òun lòun ní wọn ò gbọ́dọ̀ lọ sí ilé ẹjọ́. Ṣé kò fẹ́ dógun lẹ́nu? Ẹ Pàràkò yìí ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọn kò ní bá wọn gbé ní ìlú yìí. Ṣé kò fẹ́ dógun lẹ́nu? Àbí ìbùláàfin ó ní kí ìmọ̀ọ́mù ó kú, ṣé wọn fẹ́ dógun lẹ́nu? Àti tọ́wọ́n náà tún sọ wípé kán bá wọn yọ bíi jìgá. Ta ló wá ń dá ogun lẹ̀ nínú ìlú gangan? Ta ló fẹ́ dá ogun lẹ̀? Ta ló fẹ́ dá ogun ìjà ẹ̀sìn sílẹ̀ nílùú ìlú Ògbómọ̀ṣọ́? Ṣáwa tá à ń sọ wípé ìtẹ́ ẹ̀ ṣe ikú díẹ̀ káàtó ni, àbí àwọn ẹni yìí? Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀ sì jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Táwa bá wá ṣe fídíò, ẹ máa wá comment aburú lábẹ́ comment section wa tó jẹ́ péèjì tiwa. Tá a bá wá sú yín pé ntẹ́ ẹ̀ ń ṣe sínú péèjì wa ó kù díẹ̀ káàtó, ẹ máa wá tún pariwo. Ó dáa, kí ni interest tí ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ ní gangan lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, lórí ìmọ̀ọ́mù pé wọ́n ń jẹ ìmọ̀ọ́mù, àbí lórí ọ̀rọ̀ mùsùlùmí? Kí ló fi kàn yín tí kì í máa ń ṣe pé ẹ ní personal interest? Now, ẹ wà máa wá sọ pé Kàbí Sanra o àti gbogbo àwọn tá à ń tẹ̀lé wọn o, àwa lalábòsí, laláṣejù o. Ṣáwa laláṣejù àbẹ́yìn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ jọ, ta laláṣejù? Kí ni àdéhùn tó wà láàrin Lọ́baníkà àti igun kábíyèsí?
Bàbá Lọ́ba ní kàṣùṣù rojọ́ jáde. Bẹ́ẹ̀ ni o, kò bá ti rojọ́ jáde, tá a bá jọ àdéhùn lábájá àjọ tẹ̀lé àdéhùn ni, kò ní rí báyìí o. Àìtẹ̀lé àdéhùn náà ni mo jẹ́ kí bàbá Lọ́ba ní kàkọ́ ya nǹkan mímọ́ yín lọ́wọ́ o. Àdéhùn wa nígbà náà ni pé tẹ́ ẹ bá ti gorí àpèrè, gbogbo tó bá ṣe tó ń dààmú wa l'Ógbómọ̀ṣọ́ lẹ́yìn ẹ̀jú rẹ o. Ńlá wa fi ṣe sùúrù gbogbo táìmù yẹn o. A fẹ́ jáde, kì í ṣe pé a fẹ́ jáde o, a yọlé o, kì í.
Kí ni àdéhùn tó wà láàrin wọn? Àkọ́kọ́ nìyẹn o. Kí ni reason tó fi ní wọn ò gbọ́dọ̀ lọ sí kí ni reason tó fi ní wọn ò gbọ́dọ̀ lọ sí kóòtù? Ó di méjì. Kí wá ní reason tí Lọ́baníkà fi ń pe àwọn bloggers pé kí wọ́n máa bá wọn bú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Ṣe bó ni Yáyá Gàmbàrí sọ yìí bẹ́ẹ̀?
Kan tó ń pè ní Sùbẹ́sùbẹ́, record wọn gan wà lórí fóònù mi. Àwọn ni wọ́n pè mí. Sùbẹ́sùbẹ́, Sùbẹ́sùbẹ́, mo máa ń àwọn ni wọ́n pè mí nígbà yẹn. Mo dẹ̀ fall sọ.
Náà ni wọ́n pe kí ló kọ yìí, ta lọ lọ́hùn àbí kí ló ń jẹ́ kó bá wọn bú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n pe ọmọ kan tí ó jẹ́ sí pé 419 nìyẹn ṣe, tó pe rẹ̀ ní oníṣẹ̀ṣe báyìí, obìnrin báyìí, ó pe rẹ̀ lóníṣẹ̀ṣe. Mi ì fẹ́ dárúkọ ẹ̀ torí pé mo kàn ń wò pé torí pé kò tí ì gbé kinní ẹ̀ dé ọ̀dọ̀ tèmi ni mi ṣe fẹ́ dárúkọ ẹ̀. Lára fídíò tó ṣe rèé tó fi bú mọ́mù Ògbómọ̀ṣọ́.
Toibat, ṣé ìmáàmù ní ká pè yín nítorí ẹ ti kúrò ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó ti padà sí àìfà, àfìgbà tó padà tẹ́po.
Now, ẹjẹ́ àjọbìnrin wa lé tẹ́ ẹ wá fi ń gbé iṣẹ́ fún wọn, ẹ tún wá gbé iṣẹ́ fún wọn, ẹ sọ òótọ́ fún wọn, ẹ tún ń pa irọ́ fún wọn.
Irú, ok, ẹ wo irú gẹ́ yìí nìsín, ìbá mi sọ̀rọ̀ ẹ̀ẹ̀kan tó sì ṣe fídíò ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó dẹ̀ mo rí i pé ó ti dákẹ́ ni mi ṣe fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àmọ́ àwọn ṣùgbẹ́rù yìí náà ni wọ́n lọ ń perú wọn yìí tí wọ́n fún wọn ní wrong information. Bẹ́ẹ̀ náà lẹ ṣe fún gbogbo àwọn oníròyìn ní wrong information. Ta ló wá fẹ́ da ìlú rú? Ṣáwa la fẹ́ dà lúrú ní àbẹ́yìn? Gbogbo ẹ̀yin amòfin, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ da ìlú rú? Ẹ bá wa bi wọ́n léèrè, àdéhùn wo ló wà láàárín wọn? Lọ́ba níkà, àdéhùn wo ló wà láàárín òun àti igun kábíyèsí tó fi ní wọn gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá? Ọ̀dọ̀ ọlọ́pàá ó ṣìwò. Ó tún wá pé ọlọ́pàá Nàìjíríà lọ́lọ́pàá ó ṣìwò.
Kábíyèsí dé. Ìgbà tí ó tún yá, ó tún bẹ̀rẹ̀ sí mọ ẹbẹ̀ wáyé lóde ní sùúrù, ní sùúrù, kí bá kábíyèsí òfin pọ̀pá, kábíyèsí gbọ̀pá, kábíyèsí gbọ̀pá tán, àtúwọ́n afẹ́ mọ̀ ti sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá olórí burúkú wo nù?
Ẹ sì sọ̀rọ̀ lé lórí. Àwa tá a wá ń sọ pé à kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ẹ wá lẹ wá ń bú pé à ń sọ ohun tí yóò dáa lẹ́nu. Ẹ̀yin ẹlẹ́ wá ń gbé ṣépè. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ má ṣàbòsí. Báíbù ò ní ká ṣàbòsí, Kùránì ò ní ká ṣàbòsí. Kódà ẹ̀yin oníṣẹ̀ṣe, wọn ò ní ẹ ṣàbòsí di ìṣẹ̀ṣe yín. Ẹ jẹ́ ká apply wisdom. Kò ń ṣọmọlé, a ti sọ yẹn tipẹ́tipẹ́ pé kò ń ṣọmọlé, ẹ sì mú wálé.
Ẹ wò ní jásí ní ìmọ̀ Ògbómọ̀ṣọ́, wàhálà sì bí òtún nǹkan. People were campaigning for me. Wọ́n lọ sí Facebook page mi, YouTube channel mi, wọ́n spread ẹ̀ káàkiri bí i ọmọdé Ayílára ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Àwọn èèyàn wá ń wo fídíò mi l'Ógbómọ̀ṣọ́ pé ẹ wò ó, he speak very good English. Wọ́n lọ gbé interview mi ní OGTV, wọ́n gbé interview mi ní NTA, wọ́n spread ẹ̀ káàkiri, "See him speaking very good English. We want this personality as Imam of Ògbómọ̀ṣọ́ land." People were campaigning for me. "Look at him, he has very good qualification. He has NC, he has BA, he has MA. He's a PhD in view from the University of Ibadan." Àwọn èèyàn ni wọ́n ń sáré káàkiri nítorí tèmi. I was in my room in Abeokuta relaxing. And àwọn èèyàn yẹn ń pè ní continuously, máa bọ̀ ń lè, máa bọ̀ ń lè. Mo ní no, mo láì Abẹ́òkúta. Now wọ́n wá encourage me. Ẹni tó fẹ́ encourage me, encourage me. Ẹni tó fẹ́ force me, force me. Ẹni tó fẹ́ motivate me. Kálukú ló different method, style láti mú mi wálé. Mo wá délé, àwọn èèyàn wá rán helter skelter just because this personality must become the grand chief of Ògbómọ̀ṣọ́ land. Ẹ wá wo àwọn tí ẹlòmíì ti kó wálé bí ọdún 8 sẹ́yìn, ó lè di lèmọ́mù. Torí bẹ́ẹ̀, ìwọ tó o kó wálé nítorí kó o lè jẹ ṣọ̀hún tó ìwọ nu Ọlọ́run.
Ṣẹ́yìn náà gbọ́? So àwa ṣáwa là ń dà lúrú àbẹ́yìn? Ṣáwa la fẹ́ dà lúrú àbáwa la fẹ́ tòlú àbẹ́yìn? Ṣé gbogbo set yín kọ́ ló ń dà lúrú? Àti gbogbo ọmọ tẹ́ wá ń kó jáde yín tí wọ́n sọ ní kóòtù tí wọ́n ń sọ, ta ló ń dà lúrú nù wa? So Ọlọ́run jọ kó má ṣàlàyé gbàdúrà wa. Àwa àdàlúrú, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ò dàlúrú. Ìyín tá à ń gbọ́ la fi ń sọ̀rọ̀. So àwọn bú lágbájá, àwọn bú tàmẹ̀dù, ohun tá a gbọ́ la fi ń sọ̀rọ̀. Àwọn ìdàlúrú, a sì ń fẹ́ kẹ́yìn èèyàn ó mà ṣírí wọn ni. Àmọ́ still náà, ẹlòmíì daft, instead of kó listen, kò ní listen. Tó kàn máa tó bá ti rí fídíò báyìí, ló ti rí fọ́tò ìmọ̀ọ́mù báyìí, èpè ló fẹ́ ṣẹ́. So Ọlọ́run kó jọ kó má ṣàlàyé gbàdúrà wa, kọ́lọ́ má ṣàlàyé dúró tiwa. Kabisanra TV, subscribe to my YouTube channel. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí YouTube channel wa, ẹ bá wa share. Ṣe rí, ẹ máa bá wa share, kẹ́ sì máa bá wa comment, kẹ́ máa bá wa like. Ìyẹn ló máa jẹ́ kí ó máa wú àwa náà lórí láti lè máa tútú àṣírí wọn síwájú síwájú sí i. Àṣẹ lè nítorí owó, àmọ́ ṣe mọ̀ tó yẹ bá ṣe share sí, tó bá ṣe ń kàn wọn tó yẹ kó kàn sí ni àwọn gbogbo ayé ó fi máa rí i pé alábòsí ní àwọn ẹni yìí. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé gbàdúrà wa. Kabisanra Media, Kabisanra TV, kò ní bàjẹ́ fẹ́ni kankan wa o. Bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ṣéwù Sheikh Dr. Tọ́lá Yunus Ayílára Second, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín pẹ̀lú ògo tọlọ́run. Ẹ̀yin lẹ́ẹ̀ borí wọn, àwọn kan ní wọ́n borí yín, inshallah bí kò dọ́ra ti là lágbára Ọlọ́run. Bákan náà, bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Gbogbo àwọn ẹni yìí, wọ́n fẹ́ kó bá personality yín ni.
Tẹ́ wọ́n fẹ́ kó bá personality yín ni, ẹ tètè sọ fún wọn pé kí ni ohun tó pa wá pọ̀. Tírú lọ́ba níkà, ṣé lọ́ba níkà tí ẹ̀jẹ̀ olóyè tó fi ń sọ pé ẹ kábíyèsí wo, ẹ wọ́n ní káwọn lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá òṣì wo lẹ́nu lọ́ba níkà sí odindi ọba ìlú, ẹ̀yin ò sì sọ yí pé ta ló ń rọ́ba fín. Ah, alábòsí ni gbogbo. Bàbá wa ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run níjó bàjẹ́ fún yín, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Bákan náà, gbogbo àwa tá à ń tẹ̀lé mọ́mú Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á ṣe sùúrù, kò sí ohun tí ó ṣẹlẹ̀, inshallah bí kò dára ti láì. Àti bàbá wa ọba Ghandi àti bàbá wa Sheikh Dr. Tọ́lá àti Yunus, ọ̀rẹ́ ni wọ́n padà dà, inshallah bí kò dára ti láì. Ṣé gbogbo wọn ọ̀tá yìí, ojú á padà tì wọ́n. Ẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ ni, ẹ̀rù ń ba Parako yìí torí pé next oyè Parako yìí ló kàn, next oyè rẹ̀ Parako yìí ládẹ fẹ́ fi jẹ́. Parako yìí máa múra kalẹ̀, ó ní relevant mọ́. Salamu alaikum.